Àlàyé wo tiẹ̀ ni àwọn abọ̀rìṣà, àwọn ẹlẹ́bọ yẹn, àlàyé wo náà máa ń ṣe tó máa ń kó sí ẹ̀yin kan lórí, tó máa ń convince yín pàápàá, tó máa wá ń ṣe yín kàyéfì? Ṣé ẹ̀yin ò rí gbogbo ohun tó ń ṣe, ẹ̀rí ogun tó ń ṣẹlẹ̀ ni? Èèyàn kò ní lọ́pọlọ kí ẹlẹ́ abọ̀rìṣà tó lọ́pọlọ tó mọ tó ṣe, kábọ̀rìṣà wa máa fi kó wá pè kó wá ní òun lẹ́sìn ẹ̀sìn kan ni kó padà sílé ẹ́. Kéèyàn déédéé máa kó irin, irin mọ́tò, irin Volvo, irin kó kó jọ kó máa sìn irin táwọn kan ń yọ́ tẹ́ máa fi ṣe nǹkan míì tó máa dà á. Mo ṣe nu fọ́nrán mi tó kọjá ní pé ó gba àwọn irin tó ń kó jọ yẹn, ó gbọ́ ẹ̀ làwọn àbókí ti kó tán. Àwọn àṣẹ kò ṣe bí nìkan o. Ẹ mọ̀ pé ara àwọn ọmọ ìyá wa náà ni àwọn tajọ jẹ́ ọmọ ìyánú èdè extended Yorùbá, àwọn ní Benin. Ẹ̀yin ẹ wo fọ́nrán tí mo mú wá yìí, ẹ jẹ́ kí ẹjọ́ ẹ bá ń tag MS Bàbá kó wo ọlọ́run wọn tí olè lọ jí gbé, kó wo ọlọ́run wọn. Ẹ bá mi tag MS Bàbá.
Eh?
Ẹ̀yin náà ẹ wòran.
They go sacrifice you to this Ogun so that me for active Na your blood they want to activate this Ogun so.
Ìlú Benin leléyìí o.
They get me so. You go thief Ogun.
You go thief again.
See.
For junction.
For junction.
Go carry am. Wetin you thief?
Juju. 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 Hey, Jesus, I don die.
Wetin you wan use am do?
Uwe gbegbe.
Wetin you wan use am do? You wan carry go?
Aboki, wetin you thief so? Wetin you carry for here so? Juju.
Hi. Why you thief am?
Juju. They go finish you.
Jẹ́rí ọlọ́run àwọn MS Bàbá nìyí o, òun lọ gbèrú àwọn èèyàn ló mú o. Ogun, Ogun, Ogun. Ọlọ́run àwọn MS Bàbá ló jí gbé, ọlọ́run tí ó lè gba rẹ̀ lẹ̀ lọ́wọ́ olè. Àwọn MS Bàbá gọ̀, àwọn MS Bàbá gọ̀, ọlọ́run má jẹ́ gọ̀ bí àwọn abòrìṣà láyé yìí.
Wetin you thief? Wetin you thief yande? Wetin you thief yande?
Abòrìṣà gọ̀ tá.
Wetin you thief yande? Wetin you thief yande? Wetin you thief? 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 Wetin you no talk am? Wetin you thief? Wetin you thief dey go? Wetin you thief? Wetin you thief? Wetin you thief? Wetin you thief na record?
Nígbà táwọn yẹn tó tó fi ń pawó.
Wetin you thief? Wetin you thief?
Gbogbo tó yẹ kó máa fi ṣe Wọ́n lọ tún ẹ yóò dá company lẹ̀ kẹ́ máa tún àwọn irin tẹ́ ń gbé yìí kẹ́ máa tún rọ.
Wetin you thief? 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 Wetin you thief?
Mo mọ̀ mọ̀ fẹ́ jẹ́ kí fọ́nrán yìí tọ́ ni o, kẹ́ni rẹ́rìn yóò dáadáa.
Wetin you thief? Wetin you thief? Dem dey come.
Ṣé ti
Wetin you thief? Wetin you thief? Wetin you thief?
Kéèyàn gan lọ́pọlọ kó máa fi ohun tí yóò lè gbára ẹ̀ lẹ̀ lọ́wọ́ àwọn tó ń jíjà àwọn àbókí.
Wetin you thief? Wetin you thief? Wetin you thief?
Ẹni yóò mú bọ̀ kò bó ṣèdè fi di ọlọ́run mọ́lẹ̀, ó kàn kí ó gbé lọ́ka mọ́bẹ̀ o.
Wetin you thief? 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 Wetin you thief?
Ṣé rí ọ̀rọ̀ náà, ó dẹ́rìn pààyàn rẹpẹtẹ. Tí wọ́n bá wá pè wọ́n tó wá convince ẹ, ìhun tó wá pè ẹ́ sí tí ó wá tó wá mú ẹ lọ́kàn, tó dà ẹ lọ́pọlọ rú pé à ó yẹ kí o padà síbẹ̀, sórí pé ìwọ náà àgọ̀ tó tó ẹ kò sí. Ẹ jẹ́ tún mú mi wà lára àwọn ibi tí wọ́n ń pe àwọn èèyàn sí, kẹ́yìn náà tún wo gbogbo bí kinní yóò lè possible. Káàkan lè wà barbaric, àkàn lè wà báyìí ní 21st century, it's not possible. Àwọn àgọ̀ bíi tiyín náà lè máa pè. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò, ẹ rí i pé ẹ wo bí iná ẹni ẹlẹ́ni lórí ọ̀kadà, ẹ wo bó ṣe ń lùyàn kiri. Ṣé wà lẹ́nu ká máa wò kiri? Ẹnìkan tẹ́nìkan bá gbé blow fún lójú sí wọ́n á mú o, wọ́n á ló máa sọ garawa epo, ó máa san adìyẹ, aṣàgbò, aṣajá, asan ẹlẹ́dẹ̀, gbogbo tó máa jẹ́ inú ilé awo wọn, ìjẹkújẹ tó máa jẹ náà máa gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á ní ó máa san tí. Ẹ́ ṣé wà ọmọlúàbí nìyẹn? Ṣé ibi tó yẹ, ibi tí Yorùbá kàwé dé, ta advance dé, ta ní ìtẹ̀síwájú, ìlọsíwájú nínú ọpọlọ dé, ṣé ibi tó yẹ ká padà sí nìyẹn?
Tẹ́ bá tiẹ̀ máa ṣe égún tẹ́ fi ń ṣèdárayá, ṣé bí ká wá mẹ́gbà kan máa lùyàn kiri ládùúgbò ẹ, ẹnìkan á fún kẹ́nìkan náà múgi kó fọ mẹ́gùn yẹn lórí, ṣé kò ní dọ́sítù pé òun àtẹ̀kú ẹ̀? Gbogbo nǹkan báyà nídìí ẹ̀ mọ́. Yorùbá nídìí láti advance technologically, a nídìí láti lọ síwájú pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n ń lò táwọn ìlú tó dàgbà sókè ń lò sìn. So àgọ̀ nìkan ló máa bá ó dàbí orin àwọn àfáà wa kan tá a gbọ́ ńgbà náà. Wọ́n ní àgọ̀túgọ̀ ni ó pa káfìrí, àgọ̀túgọ̀ ni ó pa káfìrí, àgọ̀túgọ̀ ni ó pa káfìrí, àgọ̀túgọ̀ ni ó pa ms bàbá, àgọ̀túgọ̀ ni ó pa Àkànbí ọlọ́ba, àgọ̀túgọ̀ ni ó pa Akéwì Oòduà. Gbogbo wọn àgọ̀ ló máa pa wọ́n. Àwọn àtàwọn tó gọ̀ọ́nù wọn tẹ́sìn ò sí lára tán nímọ̀ kankan, tó yẹ pé pàǹtí ni wọ́n lára wa náà máa lọ darapọ̀ mọ́ wọn lọ́jọ́ máa fi àgọ̀ àtọ̀bùn àtolè àtàlùmọ́ńjìrì náà máa fi yíra wọn. Ẹ jẹ́ bá wa sí àkíní dáadáa káwọn mùsùlùmí míì tọkàn wọn ń ṣe ròyìnròyìn tán nímọ̀ tán mọ̀ ń pa ẹ̀sìn, ẹ jẹ́ kán máa rí. Ẹ bá wa sí àràdé, ẹ jẹ́ káwọn náà rí lọ́dọ̀ ara wọn, kán rí bí ìwà ẹranko tán ẹ̀fẹ́ tí ká wà ta nílàkà ìka join pẹ̀lú wọn, ká máa bá wọn ṣe. Ẹ ṣé gan, ẹ bá wa pín o, ẹ bá wa pín.